Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day e be ẹgbàgbọ́, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, eh, Martins Palava, yeah. Hold me sweet when there is love. Can we just live in peace so we can live in one accord? Only when there's true love, we can grow together. We can live in harmony. We can achieve all our dreams only if there is true love. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, eh, Martins Palava, yeah. Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day e be ẹgbàgbọ́, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, eh, Martins Palava, yeah. Hold me sweet when there is love. Can we just live in peace so we can live in one accord? Only when there's true love, we can grow together. We can live in harmony. We can achieve all our dreams only if there is true love. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, eh, Martins Palava, Martins Palava.
Good morning. Sleepyhead.
Wake me up.
Sorry. How was your night?
You wake so early.
Yes, I'm up early. You know, I have a speech to give today.
Oh.
We have new people coming in, so I have to be there early.
Oh, I understand. Yeah. Oh, you mean you are going so, so soon?
You know, the soul of the business is punctuality.
Yeah, I understand. That's true. You need to lay a very good example for your workers.
Yeah.
You are the first giving speech, right?
Yes.
Oh.
So, Yes, I'll see you later.
well, you're leaving now, right? Make sure you eat before you leave.
Don't worry. I've already boiled water in my kettle for my coffee.
All right, babe.
All right,
I'll call you when I'm leaving for work.
All right, love you.
Love you too.
Ìyálájé ọ̀rẹ́ mi.
Èmi nìyẹn o.
Ah, wo, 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 tó bá ti ń lọ, amarula tó fún mi last time yẹn ti tán. Kí ló dé ojú yìí mi ò tẹ kò smile lé ní rárá.
Ìyàwó àbúrò mi kò jẹ́ kí n rí mú mi nínú ilé o. Ha, látìgbà táàbúrò mi ti ṣí ṣọ́ọ̀pù fún mi báyìí, mo ti dáràn ẹ̀. Àti bu omi mu gan nínú ilé, ó fẹ́ lè ní kí n ra omi.
Kò jọ mí lójú. Ọ̀rọ̀ ẹ̀ ò jọ mí lójú, orogún ẹ̀ ni. Bẹ́ẹ̀ à ń jù wọ́n lọ ò ṣe wí lẹ́jọ́, ìjà ìlara dẹ̀ ni kò tán bọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni o.
Ó ń lara ẹni.
Ah, ìlara yìí pọ̀. Ó ti wá rí. Ó ti kó sọ́kọ ẹ̀ lórí. Jóná, ṣé inú gbogbo nǹkan tó wà ń bí provision, èrè mélòó ló wà ń bẹ̀?
Kò lérè nínú.
Ọ̀rẹ́ mi, ṣé bẹ́ẹ̀ ni màá ti ra aṣọ? Ah, ó dẹ̀ mọ̀ pé má wọ tàná ni wá. Ṣé bẹ́ẹ̀ ni màá ti ra gold?
Àbí?
Ibẹ̀ màá ti ra bàtà.
Èrè ló wà nínú provision? Kò sérè. Tó bá yánu wá ní o jẹ gbáru. Ìyí tí wèrè dẹ̀ ń dúró dè nìyẹn kó lè fi bú ẹ kó ti jẹ gbáru.
Ó fẹ́ tú mi láṣìírí ni. Ọlọ́run dẹ̀ ní fún ṣe.
Ọlọ́run tẹ̀ ní jẹ́. Ga ọ́. Kí la wá tún lè ṣe báyìí o? Èmi ẹkùn.
Ó ti rí nǹkan.
Wọ́n ti gbé dé.
Ó ti ee wọ́n gbé débẹ̀. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Ó lọ́gbọ́n ta tó máa dá sí.
Ó yá, já mi sí, gbé mi débẹ̀.
Ó mọ̀ pọ́pọ́lọ́ mi ń jà ni.
Mo trust ẹ.
Mo dẹ̀ ní wọn lọ́wọ́. Mo ní ọmọ kan ládùúgbò lọ́wọ́lọ́wọ́ ẹ̀. Wèrè ẹ̀, ọmọ tí ò sí ni o, ṣùgbọ́n gbàgbé ẹ̀.
Ṣé kò ní fọ́nbù?
Kò lè ṣe kínní, àáfàá la máa fi ṣe wọnú ilé yẹn.
Ok. Ah.
Àáfàá ni ó mọ.
Orí ẹ pé, ọ̀rẹ́ mi.
Sórí èmi tó jẹ́ pé tó bá jẹ́ pé mo lọ lo ìṣẹ́jú kan díẹ̀ mọ́ nínú ìyá mi, gbogbo ìfun ìyá báyìí bá kó jáde, Ọlọ́run ló ní kó bí mi.
Ah,
Ọ̀pọ̀lọpọ̀ ó ti pọ̀ jù, ó ń jà lára mi. Èmi ìyá bẹ̀. Kí ni?
Irú ẹ̀ yìí, wọ́n ti má gbọ́dọ̀ bí ẹ kúrò nínú wàhálà àti pọ̀ jù, ìyá yẹn á kàn máa kò ní fi comfortable.
Ìwọ náà ṣàmọ̀ pé o lè wà without me, kò possible. Àjọ wà ní àjọ lẹ̀pọ̀ báyìí ni.
Alẹ̀ pọ̀ ni.
Alẹ̀pọ̀ ni ìgbé àti kara wọn.
Ìyẹn sure, ìyẹn sure. I cannot do without you.
Bí ò sí mi inú ayé wọn ti ṣe àtọ̀rìn wa ti lé ẹ dànù dànù dànù.
Ìwọ Ah, á ti fọ̀nà ràn mí.
Ṣo mọ̀ pé àbúrò ẹ̀ ó fẹ́ràn ẹ̀sìn?
Ah, ó lẹ́sìn, ó lẹ́sìn.
Ah, ó fẹ́ràn ẹ̀sìn gan-an ni. A máa ń bọ̀bọ̀n ìwọlé bí àfáà ni.
Ah, ọ̀rẹ́ mi, orí ẹ pé.
Èmi gbà síbẹ̀.
Ọmọ.
Bó bá ṣe ń ṣáṣẹ́ báyìí tí gbogbo ẹ̀ ń dún, tájọ gbéra wá sórí pàṣẹ kọ́ọ̀tì tèmi kó máa dún gbàngàn ni.
Oṣù ọ̀nà, ó ti mọ̀ pé yẹn ti certain.
Má worry, má ṣiṣẹ́ lé lórí.
Mi ò lè jẹ́jú ẹ.
Ah, kì í ṣe bóyá kí n pé máa wá nọ́mbà ẹ̀.
Ok.
Títí èyí sọ̀là máa mú wá báyìí.
Ah, ó ṣé, ọ̀rẹ́ mi.
A máa jókòó sọ̀rọ̀, iṣẹ́ bá parí. Sórí kíní pẹlẹbẹ ìyàwó wa yẹn.
Ṣé òun ti gbàgbé?
Ó kéré.
Ṣé òun ti gbàgbé pọ́mọ Ìbàdàn là wá? Tóun bá wá mọ̀ Ìbàdàn, kò lè mọ láyípo.
Ìwọ ni Ìbàdàn, èmi ò ń ṣe Ìbàdàn.
Ṣé Ìbàdàn kan ló ń
Má kà mí kọ́ ẹ tó bá torí pé àtijọ́ ṣe Oǹdó lè mi.
Ṣé Ìbàdàn kan ló ń gbé ni? Àbí ìwọ náà ti di Ìbàdàn nìyẹn?
Ó yá, lọ́pọlọ Ìbàdàn, apọlọ Oǹdó lèmi gbé kalẹ̀ fún ẹ. Ìwọ lọ́pọlọ Ìbàdàn, ṣé ìwọ ronú débi tí mo ronú dé? Ó dé nìyẹn. Bá mi má máa rúlà ètò fún mi last week títán.
Máa fún ẹ tó bá ti lọ.
Martins Palava, Martins Palava.
Can you imagine? Now I truly believe that men has come. Can you believe that he brought a girl to where I am working? The money I spent for him. He brought a girl to where I work. He came to buy clothes for her. Me, breakfast, cry. Cry, God forbid, I can never cry. Me, I'll cry because of one man. Me, cry. No, I can never cry. No, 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 cry, ke. I swear. But don't worry, don't worry. I'm over it already. Yeah, I'm over it. See, I'll call you back later. I need to attend to these crazy workers here. Thank you, babe. Thank you. I know, eh? Me cry over a man. Not in this century. Okay, babe, thank you.
Ẹ̀yin Portable, inú mi dùn kó tètè dé, ó wà lára àdúrà mi o. Mo bẹ̀ lóhùn kó jẹ́ pé àwa méjèèjì la tètè dé lónìí. Ọmọ kò nílẹ̀ environmental, àwọn èèyàn tètè dé. Èmi mọ̀ jíjẹ nítorí títí. Sórí ọ̀rọ̀ kan bẹ tí ń gbé mi kù, tí ń gbé mi inú fúkẹ́fúkẹ́ láti jọ yìí. Mo tún fi lálàá mọ́jú lónìí. Má bá ìwọ Ọlọ́run, jẹ́ Portable tètè dé lónìí kó lè wá sí ìmúṣẹ. Ǹjẹ́ bó ṣe wà yí ọmọ pé wọ́n lọ rẹwà jù nínú gbogbo ṣọ́ọ̀bù.
Ọ̀ kúrọ́.
Wọ́n lọ rẹwà jù. Sórí gbogbo àwọn yòókù tó ọmọ wo, wọ́n kàn ṣàyà sẹ́ndí sẹ́ndí bí wèrè ní kò sọ́jà kankan nínú ṣọ́ọ̀bù wọn. Sórí wò yí Ọlọ́run tó tán. Sọ̀rọ̀ Ọlọ́run tó dá ọ tí ò jọ ọ̀gá rẹ̀, tí ò jọ òkúrú ju ọ̀gá ju bó ṣe wà yí ọmọ. O mídíọ̀mù. Ìgbà tó lọ́wọ́ wà parí iṣẹ́, ó parí iṣẹ́ sẹ́yìn rẹ̀. Èmi láìpẹ́ obìnrin tó bá ní fúrọ̀ o.
Ẹ̀yìn mi ló máa ń wò tí màá ti wá.
Mo mọ̀ bẹ́ẹ̀ lọ́mọ kí wàhálà ọ̀sẹ̀lẹ̀ kan pé ọwá pé ọwá dájọ́ ni. Tó bá dájọ́ tó wá ń lọ tán, ìgbà ní mọ́ dábìí pé mo wà ní paradise. Inú mi ò máa dùn. Ọwá rí lónìí dáadáa jẹ́. Mo wá tán ni wàá kú láàbọ̀. Portable. Will you marry me?
I'm not marrying you. Torí jẹ́jẹ́ mi mo jòkó báyìí o. Èṣù jókòó jẹ́jẹ́ báyìí o.
Èyí ṣe é sùn.
Lọ ní.
Àbíkú rajà lọ́wọ́ wèrè.
Olórí.
Olórí ibú ìfẹ́ dáadáa fún lórí rẹ̀. Mo mọ̀ pé òun ò ní kan rí. Ìyàwó mẹ́tẹ̀ẹ̀ta tó fẹ́ rí láyé rẹ̀ wọ́n ní ẹ lọ ni lójú mi. Sórí kí níjọ yẹ kí n bínú kéèkì wá fún ọ ni. Àmọ́ tí mo bá gbé fún ọ, ó lè mí. Èsì lówó operation tó ti yọ. Mo fi òpin kí mo wá tààrà wá. Sórí tí n bá fún ọ tán kọ̀ tán síbẹ̀ o. Ìfẹ́ kọ́rọ̀ tèmi ó dàbí takọ láǹgbá kan.
Ẹ rọra sọ̀rọ̀, ẹ mọ̀ tí lè sọ̀rọ̀ jù.
Ó bẹ̀ ń kó lé rẹ̀ kí n bẹ fún ọ tán, ìdí ògùn lálàá sí o bẹ̀ láti ṣe wedding o.
Abẹ́ mọ̀ pé jọ fẹ́ nu ya.
Ẹ̀yin ilé ìṣe Kírísítẹ́nì sórí tí mo ti advertise fáwọn èèyàn yìí ìsìn gbogbo lórí gbogbo wọn náà mọ̀ bẹ̀rẹ̀ sí wò kiri rẹ̀. Èyí tí wọ́n wé gbà mọ́ lọ àjọ gbogbo búra pé lẹ́yìn èmi tọkùnrin mi bá tó gorí rẹ̀ kó gùn ọ̀pọ̀.
Èmi ò tí ì sọ pé mo gbà náà.
O ti gbà tẹ́lẹ̀, òun rí olóòkè báyìí gbà wèrè ilé lòun rẹ̀ ń lòkè.
Ah, ṣèyí ó ṣe ọ̀rẹ́ mi ọjọ́ lọ.
Àìní dìde. Ah.
Olórí burúkú, ṣèyí ó ṣe ọ̀rẹ́ mi ọjọ́ ń lọ, èyí tó bá ṣe làwa ó ròyìn.
Ọbẹ̀ tí mo tún fẹ́ kọ́. Inú mi dùn torí mo rólólùfẹ́.
Kún kọrin ìyà.
Portable. Inú mi dùn torí mo rí Portable. Ìwọ nìkan, ìwọ nìkan.
Ọ̀ wá
Àìní dìde.
Ìwọ. I love you, I love you, I love you, I love you.
Ah, bó wá làwọn ọmọ ìlọ kan wá wẹ̀ sí wèrè.
Torí tí mo bá tún kọrin ìfẹ́ tó bá tún dá sí i, ọlọ́wọ́ yóò fẹ́ kó nu ayé ìwọ kan tó sọ̀rùn tẹ́rín bí gbòmọ̀ tí náà lọ́kọ̀ mẹ́.
So Olóṣì olójú pípọ́n bíi ìfúru ẹran. Nígbà wà tí ẹ̀wà gbé ọ wá lọ gbódó, kí ló fẹ́ fìdí ara rẹ̀ ṣe? Só fúnra ẹ̀ lógòkè èyí tó pọ̀ dì bí ilé tìró àbó òrí ni sóòrí pọ́pọ́lọ rẹ̀ sí bọ́ sẹ́yìn àfi bíi bítù sí ayé àtijọ́. Ẹ́ ìwọ náà sọrùn gbígbẹ bí ìgbẹ́ ẹbí ló ń bẹ̀ kọ́ ọ máa kúnlẹ̀ wá máa kúnlẹ̀ fún pònù, ó tún kúnlẹ̀, ó tún ga jùlọ. Sọ fẹ́ bá yé àwọn ìyá alẹ́ jẹ nígbà bá gbèrú eléyìí délé ìtọ́wọ́ jìbí jówọ́ jọmọ láàyè.
Ṣé mọ̀ pé mi ì bá yín wí Ṣé mọ̀ pé mi ì dá sí yín?
Ẹ gba òsì tó ní ọgbà. Ọwọ́ bàtà kó fi gbá lẹ́lẹ́sẹ̀ pòkìtì bíi pòkìtì yẹn fi ṣe pẹ́ẹ́gì ọ̀nà ntọ́ bá kù ní ọ̀sọ̀ ọwọ́ tọ́ọ̀pù lásán dàbí gàn lára rẹ̀ gbà tó ọwọ́ jàlámíà wo tán rẹ̀ ṣe rí bí adé bílà tọ́jú ọkù rẹ̀ kọ̀la ọwọ́ afẹ́ pòlòpòlò ìwọ náà wà rẹ̀ ń tọ́ fẹ̀nu kọ́ńpìnì mọ́ onírùngbọ̀n sàṣàrà tí orúngbọ̀n wòlé ṣe táǹgù bíi tàbí yóò lóso òpònú ntọ́ bá wà lẹ́ni kẹ́ ẹ sọ ọkọ rí irú ọkọ ìyàwó àmínú sọnù ẹni òfin wẹ́ni àdánù wọn gbà kan lọ́wọ́ wọn ò fi kan rà kan aláyé rúnrún aláyé bàjẹ́ aláyé lọ́ta ayé wọn ó ṣe mọ̀ níbi ẹni di Kampala làbẹ́kúta nù ẹ̀ta ló tún ní tọ́ bá kù ní kẹ́ ẹ fúnra ẹ̀ wẹ́yìn ìyàwó ṣe rí ó sì ń rọ́lọ́ lẹ́yìn wẹ́rẹ́wẹ́rẹ́ bí àbíkú ọmọ ọyọyẹ tó mú mi wà.
Martins Palava, Martins Palava.
Ah, ọ̀rẹ́ ẹni tí mò gbé wá gbé súnmọ́ mi èké èké dìde òṣì kó ṣe lọ. Ah, ah, bolo tí lọ́mọ jàtìjàtì gba olóbẹ̀rẹ̀ gbogbo ilé kí ìdẹ̀ bẹ̀rẹ̀ ọdẹ ẹnu ẹnu báyìí àfi bí kinní.
Bá ti jùgbà tí sí i kò fún
Ó jìnnà ni. Àwọn ìpadà bọ́ sí wọ́n sí kí ló kó sí mo gbé gbọ́ nìyẹn bẹ̀rẹ̀. Kí ló kó sí òwò bó ń fò ó tiẹ̀ tún ṣí gbogbo ọyàn lẹ̀. Orí mo ṣe gbẹ́nu lọ́rọ̀ bó ṣe nà án síwájú rẹ̀, kí ló ṣẹlẹ̀? Ìwọ náà ti fẹ́ máa o ti ṣé kìí ṣe pé o ti ń jí owó ọ̀rẹ́ mi, o ti lọ kàtàngúà.
Máa pa ẹni tó bá try.
Ilé tí ń kówó ẹ̀, òun náà ti ń ṣakọ orí gbogbo bó ṣe ṣí gbogbo àyà tó wọ gbogbo bọ́ síta èké.
Bọ́ síta jọ.
Kókó sí lọ. Amẹ̀bọ fura sọmọ yìí o, kò fura sí o, ara fún mi o, ó lè jẹ́ pé wọ́n plant ẹ̀sìn mi fún ẹni o. Mi mo fẹ́ bẹ̀rẹ̀ ọkọ̀ ọ̀hún. Fura sọmọ yẹn o, bó ṣe nu ẹni síwájú ara ń fún mi, ó lè jẹ́ pé wọ́n plant ẹ̀sìn mi pé kò máa monitor movement wa.
Wọn bí dà.
Àfi kó yà jẹ́ bẹ́ẹ̀ o, kó yà jẹ́ bẹ́ẹ̀, àbí kí ló dẹ̀ dé? Ẹn ò dẹ̀ fara burúkú balẹ̀ kó tó bá ṣe bí wèrè járe. Ṣe náà kọ́ ni mò ń ṣe ni.
Mi ní time ni màmá mi.
Ara ẹ̀ ń balẹ̀, ṣé ká dẹ̀ máa tú gbogbo ẹ̀, ká máa tú gbogbo ẹ̀ lójú wèrè tó dúró síwájú wa lẹ́ẹ̀kan.
Ọ̀rẹ́, ó ṣọ́ pé lè máa lè ṣiṣẹ́.
Wèrè à ṣe iṣẹ́ tó yàn ni wèrè à ṣe, ó kàn jẹ́ pé ara ẹ̀ ò kí ń balẹ̀ ni tó bá ti di kí lago wí.
Aago 4:30.
Ọ̀ àbájọ.
Màmá ẹ̀.
Ẹ mo mọ̀ pàjọ ń kanjú bí ìwọ náà ṣe ń kanjú, mò ń kanjú èmi náà níbi tí mò ń lọ. Ẹ gbogbo yìí ti sọ mí dà láì níṣẹ́ tó ń gbé kékó tó ń ṣe gbogbo ẹ̀, kí ló dẹ̀ dé? Bá mi lọ́wọ́ mú bàtà tiẹ̀ náà ni mò ń ṣe, èmi náà níbi tí mò ń lọ. Gbogbo yín àtọmọ tá lé, gbogbo yín ti sọ mí dẹni tí ò níṣẹ́, ẹ ti sọ mí dìyà èké.
Ọ̀rẹ́, ó ṣọ́ pé bọ́bọ́ ilé ṣiṣẹ́.
A ṣe wèrè, a ṣe wọn bí ìyá ẹ rí.
I trust you.
A ṣe so àáfàá ni o, bó ṣe rí sọjí àáfàá ni, sọjí aláàjì wèkí aláàjì ni.
Màmá o.
Aláàjì tó já a ṣe máa jó náà nìyẹn.
Màmá o.
Ó ti dàáfà nìyẹn o, a ṣe kó máa ṣe bí wèrè lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni.
Ó máa jẹ́ nìyẹn. Ó máa jẹ́ nìyẹn.
So gbogbo bá ṣe jọ sọ kí tó ní o fẹ́ kí ìsinmi lè wọlé inú gbogbo ẹnu tó rùn tó mẹnu sí mi.
Màmá, kò rí bẹ́ẹ̀ màmá mi, ẹ̀yin náà mọ̀ ọ́rọ́.
Ẹ ṣebí kan tó sọ ni ọ̀rọ̀ wo ló tún bá mi sọ.
Ọ̀rẹ́, ara bọ̀bọ̀ yìí ò balẹ̀ o.
Mo fi lẹ̀ jàre, á ṣe.
Mo ti gbọ́ ẹ o.
A ṣe ṣé mo mú kan fún ẹ bẹ́ẹ̀ rí náà ni?
Ok o.
Ó ti sọ mí lẹ́nu, ó ti ń pọ̀ jù o. Ṣé o lè ṣe can you do without me? Kò possible, o lè ṣe pẹ́ láìsí mi náà.
Ní sùúrù náà.
Ọpọlọ mi ló ń lò.
O ò dẹ̀ rọra àbẹ́ ò wá ní. Ṣé o fẹ́ sọ̀rọ̀ ẹ di lọ Jesus ni?
Rárá, lọ Judas ni tó yá ni lówó tó ń fipá gbowó. Ìwà sọ mí di lọ Judas. Má ṣe ẹ jàre.
Ibi náà mo ṣá Ibi náà mo ṣá ti ń fún ẹ lówó.
chingom bí ń sin báyìí.
Rọra wálé.
O ti ń jèrè ọ̀rọ̀ lára mi nìyẹn o.
Kò ń ṣe bí ọ̀rẹ́.
Ó dà pé ìdí tí ń mú wa. Wọ́n fẹ́ tú wa ká.
Ẹ mọ̀ pé ẹ̀yin náà mọ̀ ọ̀nà bóyá ń lọ náà.
Ṣé o mú gbóyó?
Tuwálè màmí, tuwálè màmá.
Mo tẹ̀ ti gbà pé gbó ló ń jẹ, ṣé nǹkan ò ṣe ẹ́?
Tuwálè màmá.
Má dojú tì mí kó tẹ farabalẹ̀ jàre. À ń gbòòrò mọ́dì ẹ lọ́wọ́ kó níwọ̀n jẹ́ kóun látọ̀ lọ jẹun mi mọ́ bí tiẹ̀. Ẹ kí ló wá ló fẹ́ gbà kó jẹ́ ká ṣe kí ẹ̀mí náà ń lọ.
60-40 ni màá.
Ẹ sọ pé.
60-40 màmá mi. Tuwálè. Màmá 60-40.
O lè lẹ́ni tó mú ẹ.
Àfi wírí ẹlẹ́. Rárá, mo níbi tá a bá fún ẹ níbi 80 káwá tẹ̀dẹ̀ mú 20 yẹn náà tó mọ́.
Màmá, ẹ̀yin náà mọ̀, a máa ra láwàní, a máa ra kùránì, a máa ra tẹ̀sùbá, a máa ra gbogbo ẹ̀. Ẹbí tí máa fi pé ó jẹ́ kí n sọ bẹ́ẹ̀ 60-40 màmá. Ẹ̀yin náà mọ̀ gbogbo ọ̀rọ̀ iṣẹ́ yìí.
Ẹ ra mọ́kà àti mọ̀dínà.
Màmá o.
Mọ́ṣáláṣí ńkọ́?
Màmá o, kò rí bẹ́ẹ̀.
Olè ló máa pa aníní, olè ló sì.
Màmá o, kò rí bẹ́ẹ̀.
Kókòkòrò jókòó járe. Àwa méjì ò mọ̀ pé a pọ̀ lẹ́nu kínní. Iṣẹ́ ọpọlọ gbogbo ẹ̀ wọ́n àbẹ̀ ká tó pin ká tó ṣa 70-30 la máa ṣe wà á mú 30 àwọn Mi ò ráyè ẹjọ́ o.
Mo ti ṣe yín dáadáa, mo ti ṣe yín dáadáa. Tuwálè kò sí Màmá o, ìtọ́ bá ti sọ náà ní 100.
Ṣé kí n pè yàn ní?
Màmá o, tuwálè.
70-30 ni.
Bóyá máa jẹ́.
Gbogbo bá ṣe ṣe kò dẹ̀ jẹ́ kó rí pé kò ṣe dáadáa.
100 100.
Ìwọ gan ṣì máa jẹ jù bẹ́ẹ̀ lọ. Iṣẹ́ ti Iṣẹ́.
Ẹ̀yin náà mọ̀. Bàbá wa, gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ nínú ilé yìí pátápátá ni ìyá wa ti sọ fún mi. Ẹ fọkàn balẹ̀, ẹ má fọ̀. Gbogbo nǹkan tó máa ṣẹlẹ̀ pátápátá, gbogbo ẹ̀ la máa fi àdúrà máa fi jagun. A gba àdúrà ní kíkankíkan. Ṣẹ́kẹ́ ìkan tó ń sọ bẹ́ẹ̀ yẹn. Ẹ sọ pé ogun ayé yín ó ti lulẹ̀.
Ó ti lulẹ̀.
Ẹ sọ pé ó ti lọ. Ẹ sọ pé ó ti lọ. Ẹ sọ pé ó ti lọ. Ogun ayé yín ló ń lọ yẹn. So a máa gba àdúrà lọ́la àwọn àfáà mi, lọ́la àwọn àfáà mi, àwọn àfáà mi nílùú Ozu, àwọn àfáà mi nílùú Zẹ̀. Ẹsẹ̀ àmì, ẹsẹ̀ àmì, ẹsẹ̀ àmì, àwọn àfáà mi nílùú Zẹ̀, ẹsẹ̀ àmì. Bàbá wa, ara nǹkan tá à ń sọ nìyẹn o. À ń ṣàdúrà lọ́wọ́, àwọn ìyá wa dìde, ṣé kò sí problem kankan? Ara àwọn ogun tí a máa fi àdúrà jagun fún náà nìyẹn. Ṣe ti understand? Gbogbo ẹ̀ ló dẹ̀ máa níyànjú. Kò ń ṣe ẹjọ́ wọn o, bọ̀ ogun ni. Ọlọ́ àwọn àfáà mi ní ìlú Zẹ̀, níbi tí àwa ti wá lọ́nlọ́n ní ilé kéwú wa lọ́nlọ́n, gbogbo ẹ̀ ní ò níyànjú. So bọ̀ bàbá wa yóò ná yín lówó díẹ̀ o, yóò ná yín ní owó díẹ̀, torí a pè àwọn àfáà wa ní ìlú Ozu àti àwọn àfáà wa ní ìlú Zẹ̀, gbogbo wọn wọ́n kóra jọ pọ̀, a wà lé àwọn àlùjànnú, a lé wọn jìnnà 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 tẹ́fẹ́tẹ́fẹ́. Ẹ gbádùn mi, ẹ sọ pé ó ti lọ.
Ó ti lọ.
Ẹ sọ pé ó ti lọ.
Ó ti lọ.
Owó tí ó ná yín ò pọ̀ púpọ̀, yóò ná yín tó bí i 102,200.
Ah, àfà, èwo tún ní 200 lórí ẹ̀?
Ah, àwọn fi gbà ń POS ni. POS láti gbà.
Tẹ́ bá tẹ̀lé fẹ́ lo 102,000, ẹ lè fi 200 gbà.
Bàbá wa, ẹ má wọrí, ọlá àwọn ìyá wa yìí, àwa ò fowó kún látàwọ̀ ara wa, gbogbo ẹ wà lè prem, yóò wà lè ṣe rẹ́gí. Ṣe gbọ́ bàbá wa?
Ok, kò sí problem. Tá bá ti sanwó yẹn, ṣé kò ní sí rókè ròdò láàrin ìyàwó mi?
Bàbá wa, ẹ má fọ́.
In fact, brother mi gan wà around.
Bàbá wa, kódà gbogbo ẹ má fọ́, gbogbo ẹ pátá ló yìnyànjú. Àwọn ìyá wa yìí, àwọn ìyá wa dáadáa ni wọ́n.
She is my sister, ẹ̀gbọ́n mi ni, she is my sister.
Ìyá wọ́n sọ fún mi, ìyá wa dáadáa ni wọ́n. Ẹ má wọrí, ẹ má fọ́, ẹ̀yin má fọ́, ẹ fọkàn balẹ̀, ẹ sọ pé ó ti lọ. Nǹkan ẹ kàn máa sọ pé ó ti lọ.
Martins Palava, Martins Palava.
Yes, ma.
So you said you have something to tell me.
Ah, ma, I do not have anything to tell you. Honestly speaking, see, all of us here, we are good people. We have been working diligently, honestly speaking. You are even lucky to have us, ma.
Are you sure?
Ah, 100%, ma, 100%.
Talk now.
Ah, ma, I cannot lie give you now. I cannot lie.
What's your account number? Give me your account number.
Yes, ma. 3111.
Mm-hmm.
414.
Mm-hmm.
4490.
Okay.
Yes, ma.
I have your account number now.
Yes, ma. Thank you, ma.
But talk first before I put something for you.
Ah, ma, ma, see. Please, abeg, don't say I.
Talk. I'm with you.
Ah, madam, you no have workers o. Everyone you employ, they are mad people. Very useless human being. Especially that Quadri. Na to dey abuse your customer from A to Z. You no get job o. And especially, you know that Habino, he's just fine for nothing. All of them, they are just so useless. Ah, mad people, mad employee, madam. Ah, see, madam, don't say I tell you.
Don't worry, my lips are sealed.
Ah, I trust you, madam. See that your manager. Madam, na ogbonge olè. Olè.
Hey, speak the language I understand.
Sorry, ma, ó ń ká mi lára. Madam, see this thing that I'm telling you, it's not like because of the money that you promised me o. It's because I know that this place is our place. And I want to contribute to the development of this place. You are a good woman and I love you. That is why I'm telling you, so that you will know all your workers. They are not good though. They are very, very useless. See that our manager. Hey, madam, na olè, ogbonge thief. He has been stealing your money for man. See now, one day, that man that he has been stealing your money for came to this place with olosho prostitute. Come and see how they useless your manager. Na so she fought. Madam, that day, omo, this place, eh?
In my shop?
Ah, here, many things are happening. Don't let me talk too much. Dey go your office. I will write everything in total and come and give you. This place, ah, they are very useless. Don't worry. Where is my pen? Let me.
Don't worry.
Yes, ma.
Everything you have been telling me.
Yes, oh, they are mad people. Very useless.
Good. Everything that you have just told me now.
Yes, ma.
I want you to say it in front of everybody. The way you mentioned it to me.
Ẹni pé? Ma, ma, sorry, ma.
Everything you told me just now.
Okay.
In front of everybody now.
Ah, madam, titi yín ò ní ta. Madam, please, I'm sorry. I did not say anything. Madam, see, madam, please, I beg you, madam. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, I still value my work, madam.
Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day, e be ẹgbàgbọ́, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, Martins Palava, yeah. With me sweet when there is love. Can we just live in peace so we can live in one accord? Only when there's true love, we can grow together. We can live in harmony. We can achieve all our dreams only if there is true love. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, Martins Palava, yeah. Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day e be ẹgbàgbọ́, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò